Tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí agbọ́n. Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san fún ni. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹkùn
Ajá tó bá wọlé tẹkùn
dandan ni. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n.
Ó ṣòro bí àgbọ̀n. Rántí àti sùn rẹ̀, ọ̀rẹ́ mi kó tó ṣe bí. Torí owó máa ṣe panilẹ́kún. Torí ogún àtọlá máa ṣe tẹ̀jẹ̀ sílẹ̀.
What goes around will surely come around. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n.
Kí ló ṣe yín?
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́.
Oya, dúró, dúró, dúró.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró
Wọ́n ti bàbá lápá ṣá. Yé apá mi, apá mi, yé àwọn ilé tẹ̀lé mi, wọ́n lè tẹ̀lé mi lẹ́yìn.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́.
Apá mi o. Apá mi, apá mi, apá mi, yé ẹ̀jẹ̀, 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 yé, yé. Àwọn ságbà báyìí o, yé tẹ̀lé kọ́nà kan ságbà.
Dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n.
Ọkọ mi, àti ẹ̀dùn tó ojú ẹ̀ ti wálé. Báwo wá ní kí ló fẹ́ jẹ?
I'm not eating.
Kí ló dé?
I want to see my daddy.
Ọmọ daddy, ṣé ọ̀pẹ daddy ẹ̀ máa lọ ṣiṣẹ́? Àbí ṣó fẹ́ náwó ṣàmówó ná? Á lè lọ ṣe owó tó máa mú wálé wá fún ẹ. Ọkọ mi, jọ ṣùgbọ́n kò jẹ́. Wait, ṣó fẹ́ daddy ẹ̀ náà ló pè. Ẹ̀lú ọkọ mi, ẹ kú iṣẹ́, kú àtàárọ̀. Báwo ni iṣẹ́? A dúpẹ́ fọ́lọ́run, òun náà ló máa wà lórí ẹsẹ̀ mi yìí tó gbórí lé mi lẹ́sẹ̀ o. Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tán sí lóun fẹ́ rí daddy òun, tóun bá rí daddy òun ò ní jẹun. Èmi náà ti sọ fún un kó máa lọ ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́ ọkọ mi, ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí oògùn tí mo fún ẹ láàárọ̀ yẹn, jọ̀ọ́ má gbàgbé kó bá wa rà bọ̀ o. Òun náà ló kù ní gbogbo oògùn tá a fẹ́ lò fún. Ẹ bá wa rà bọ̀ dẹ́. Má gbàgbé owó tí mo bẹ̀ sọ láàárọ̀ yìí o. Ò ṣe, ò ṣe, wàá rí ṣe lágbára Ọlọ́run, wàá dèdè láyọ̀. Ò ṣe ọkọ mi, má pẹ́, ó dà o. Ṣé o ti gbọ́ nǹkan tí daddy ẹ̀ sọ fún mi? Ó ní tó o bá jẹun pé òun ò ní bẹ́ẹ̀ rògùn ẹ wálé. Ẹ ṣé wàá jẹun báyìí? Ẹ ṣe, ó yá, jẹ́ kí n lọ bẹ̀ gbé wá.
Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn.
Ajá tó bá wọlé tẹ̀kùn
dandan ni. Jagunjagun ò ṣe é fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn.
Àgékù
ejò ó ń ṣòro bí àgbọn.
Ó ṣòro bí àgbọn.
Sir, owó ló wà ńbẹ̀, sir.
Owó? But ọ̀gbẹ́ni ti kú.
Kọ́yà, opportunity wa rèé o. Sórí bó ṣe kú yẹn, Ọlọ́run ti kẹ́ wa báyìí. Sórí àbówó kọ́lẹ̀ ló wà bẹ́ẹ̀ yín boys. Bí tèèyàn kan ò bàjẹ́, tèèyàn kan ò lè dá o. Ìgbà tá a máa jáde ńlé láàárọ̀ yìí, àdúrà tá a gbà ní pé ká bá olóore wa pàdé, ká bá àánú pàdé. Oore wa lọ́lọ́run fún wa yìí o. Kọ́yà, jẹ́ ká wá báyìí máa pín kínní láàrin ra wa, kò sẹ́ni tó máa mọ̀.
Inspector Dúró, what are you talking about? Wọ́n ní èèyàn kú. DPO ló pè mí. Hello, sir. Ẹ kúrọ̀lẹ́, sir.
Now, ṣé o ti rọ́mọ ẹ̀?
Yes, bẹ́ẹ̀ ni wọ́n ti release ẹ̀ fún mi. Ẹ má bínú, èmi ló yẹ kí n kọ́kọ́ pè yín. Mo appreciate yín gan. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ọ̀gá. Nǹkan yín tó mí àti tí omi Ọlọ́run nínú ọwọ́ bàjẹ́ sí. Ẹ nira kò bá sà. Ẹ ṣé.
Ṣé wọn fún ní treatment?
Ah, wọ́n tọ́jú ẹ o, ẹ mọ̀ fọ́rọ̀ àwa ọlọ́pàá. Ah, wọ́n ti fọwọ́ bà dáadáa and of course inú mi dùn sí. Ọmọ tí a bá bá wí nílé tí ò bá gbọ́, wọ́n á kọ́gbọ́n níta. Ó kàn jẹ́ pé èmi ò tiẹ̀ tí ì dé station tán ti fi release ẹ̀ tán ní ẹ ti order release ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gá. Ẹ ṣé gan.
Wọ́n lè sọ fún wọn kó má fọwọ́ kàn mọ́ ẹ. Now we have to find out who did that.
Ah, bọ́rọ̀ àwa ọlọ́pàá ṣe jẹ́ nìyẹn, oko àṣà ò ní balẹ̀ kó ṣánwọ́. No problem, no problem, no problem. Mi ò bínú. One more thing, sir. Yes, mo ní àwọn nǹkan kan tí mò ń bọ̀ wá report fún yín nínú àwọn nǹkan kan tí mo observe, sir, lórí ọ̀rọ̀ àwọn colleagues wa. Ṣe rí bí ẹlòmíì ṣe máa ń hùwà lórí suspect, ó ti lágbára jù, sir, tí mo dẹ̀ feel pé kò yẹ ká máa take matter tó bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀, personally, bí wàánú ẹlòmíì ṣe rí ló ṣe máa ń hùwà sí àwọn èèyàn tẹ́ bá ní a suspect. Even ẹni tí wọ́n ti ẹ̀ mú gan, ó ní bí wọ́n ṣe ń ṣe. And again, lórí pé ká máa parọ́ ẹ̀sùn ntẹ́lòmíì ò ṣe ká fẹ́ yí mọ́ lẹ́sẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó ti ń fẹ́ máa pọ̀ jù, ọ̀gá.
Keep quiet. Ìyẹn ló fi máa bá mi sọ lórí open line. O mọ procedure ni. Come on, wá dé ọ́fíìsì wa, wá bá mi, a máa discuss yẹn, wá sọ yẹn lórí open line.
Okay sir, okay sir. I'm sorry, ẹ má bínú sir. All right, láàárọ̀ la sir, màá dọ́dọ̀ yín. Thank you. Ẹ ṣé sir. Mo dúpẹ́, ọ̀gá. All right. Kúnlé, òròjú ayé àbórí, ìwọ ọmọ onílé ọmọ lọ́nà, wo ìyà tó lọ fi ń jẹ ara ẹ nínú sẹ́ẹ̀lì bẹ́yìn sìn. Mo dẹ̀ máa ń sọ fún yín, agídí ò dáa, ìjọ̀gbọ̀n òye ọmọlúwàbí. Ok, kémi má jẹ́ ọlọ́pàá tí èmi náà mọ̀yàn ní police station, ṣó rò pé easily bẹ́ẹ̀ náà máa gbà ẹ́ jáde ni? Wọ́n ní two fighting. Wo bó ṣe tọ́ọ̀nù ẹ̀ mọ́ yín lọ́wọ́, wo ohun tí wọ́n sọ́dà mọ́ yín lọ́wọ́. Ó rí pé case tí ń lágbára jù nìyẹn, tí kì bá ń ṣe pé a tètè tẹsẹ̀ bọ̀, a tètè tara bọ̀. Kí ló lè fàjà wo àtẹ̀yàn? Ó pín ẹ̀kúnlé alátọ̀tọ̀. And so lẹ́yìn ẹ̀ ńkọ́, Káàárọ̀ òjíire kì í ṣẹgbẹ́ ìjà. Bó o bá rí mi kí mi máa kí ẹ, bó o kí mi máa lọ́n lu ẹ̀ tìjàkadì kọ́. Bóyá ẹni tó pè é ń Kúnlé Alátọ̀tọ̀, bóyá ó fi pé bóyá o ò lè bóbìnrin ṣe ni, bóyá kò róbìnrin pẹ̀lú ẹ rí ni, kò sí ìtókun ẹ pẹ̀lú ẹ. Oníkálukú pẹ̀lú business ẹ. Eré ipá kì í bímọ rè bí òbí kún mọ̀ ábí kóńdó. Ẹ wá bára yín jà, ìṣera yín léṣe débi pé ó dọ̀rọ̀ police station. Kí n má mọ̀ yàn bẹ́ẹ̀ ńkọ́. Ìwọ náà wò wọn bá àyà tó ti fi jẹra ẹ kí n tó dé, kí n tó lọ gbà ẹ lẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ mọrú èèyàn tí bàbá yín jẹ́ ní society. Mi ò fẹ́ kọ́mọ kankan borúkọ mi jẹ́ o. Látijọ́ tí ìyá àti bàbá ti bí mi, mi ò bà àwọn òbí mi kankan lórúkọ jẹ́. Kọ́mọ kankan má bà mí lórúkọ jẹ́ o.
Kì í ṣe pé bóyá èmi náà dédé bínú bẹ́ẹ̀ yẹn. Mo ti máa ń warn àwọn guys yẹn pé kó yé máa pè mí ní Kúnlé Alátọ̀tọ̀, but wọn kì í gbọ́. So time tó máa pè mí sí yẹn ló bọ́ sápò ìbínú mi ló jẹ́ kí n react bẹ́ẹ̀.
Ṣé ìwọ náà ti wá rí wàhálà ohun tójú yín rí ní cell nísìn?
But daddy, kò yẹ káwọn colleagues yín, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ọ̀tọ̀ ni nǹkan tí à ń jáde lórí, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi kàn wá. Wọ́n wá di pé wọ́n kò bọ̀ sí wa ní wọ́n pè wá ní ọ̀gá ọlọ́ṣà láì jalè.
Ṣé wo mọ̀ pé orí yeye ní mògùn ta ìṣẹ́ ló pọ̀? Àìmọye ẹni tí ó ṣẹ̀ tó ti jìyà ẹlẹ́yà. Ẹlòmíì ti jìyà ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ò mọ̀wọ́ tí ò mọ̀dí. A máa rí bẹ́ẹ̀. Àìmọye ẹlòmíì pàápàá tó ti fi tipá wówó tó ti kúkú oró, àbí tán ti fi gọ̀gọ̀ fa ń tọ́wọ́ wọn ò tó náà ńkọ́. Mélòó la fẹ́ kànú eyín Adépèlé? Tèmi ní pé kò ṣọ́ra ẹ, kọ́ náà ń ṣọ́ ẹ, àtiwọ́ àtàwọn àbúrò yín. Ẹ máa rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Tó bá ṣe tán kó lọ bomi sára, kó lọ wá nǹkan jẹ.
Àbọ̀ là ń sọ fọ́mọlúàbí. Ohun tó bá dénú àdòdìdì. Ọ̀rọ̀ tí daddy ń sọ yìí, ó ń túmọ̀ sí wípé má ṣe gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni, ṣùgbọ́n ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ tó ti ẹnu mi jáde sí ọ. Kí n rántí ọmọ ẹni tí mò ń ṣe.
Inspector dúró, jọ ṣàánú mi, wo tọ́lọ́ mọ́ mi lára, wo tìyàwó àtàwọn ọmọ mi. Ẹ má waste life mi, ẹ má pa mí. Èmi ò mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ nígbà tẹ́ ti kọ́ mi, ó ti yé mi báyìí. Èmi rò pé gbogbo nǹkan tí èèyàn bá bá níbi téèyàn ti lọ ṣe operation, èmi rò pé ti ìjọba ni. Àmọ́ nígbà tẹ́ ti wá jó yé mi ń sìn, mo ti mọ̀ pé kì í ṣe tìjọba, tẹ̀yìn èèyàn ọbẹ̀ ni. Mo yọ̀ǹda pátápátá, ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Inspector Kọ̀yà.
Ah, rárá, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má pè mí ní Kọ̀yà, mo ṣe orúkọ jẹ́ ni. Inspector Gbójú náà bá máa pè mí. Ó yẹ kí n gbójú ń bẹ̀ ni, mi ò ń ṣe Kọ̀yà, mo ṣe orúkọ jẹ́ ni.
Inspector Gbójú ni ò bá máa jẹ́. Sórí ilé ayé ẹ báyìí. Ah, ah, èmi ò bóṣì múlẹ̀, ìwọ ló fẹ́ bóṣì múlẹ̀. A rí owó bàǹtàbàǹtà bẹ́ẹ̀, a ní ká máa gbé lọ́lé. A tẹ̀ tún sọ fún ẹ yín pé kí wọ́n mú ìtó pọ̀ jù ń bẹ̀. Ó ní dandan ká gbé lọ sí station, ó fẹ́ ṣòfin tó tó àbí?
Rárá.
Ẹ wàá ṣòfin tó tó.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Má pa wá, ẹ jọ̀ọ́.
Madam.
Sá.
Ẹ ní bínú sí mi. Ṣe rí kú tẹ fẹ́ kú yìí, kì í ṣe bí mi, ẹ̀bi ọkọ yín ni. Ẹ wò, nítorí pé tí n bá pa ọkọ yín, tí mi ò pa yín àtọmọ yìí, ẹ máa di àgékù ejò tó máa máa ṣòro bí agbọ́n ni. Ah, mi ò dẹ̀ fẹ́ kẹ́ wá ta mí, kẹ́ má bàa ta mí pa.
Ẹ má pa mí, ẹ má pa ìyàwó, ẹ má pa mí, ẹ má pa ẹnìkankan. Àgékù ejò ò sínú wa.
Kọ́yà dúró mbẹ̀, it's too late. O ò lè máa ṣẹ̀ṣẹ̀ wàásù fún mi sìn. Ah, ẹ wò, ẹ̀yin boys.
Yeah!
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Dákúndákún kò ṣe é fìjà lọ Kúnlé Alátọ̀tọ̀.
Roscoe,
Àkọ́dá oró.
ìdí nìyẹn tí mi ò fi mọ̀ ẹni tí mo lè lọ bá láti fẹjọ́ àwọn ọ̀daràn yìí sùn. Ó ṣe mí bí kémi náà ní nǹkan agbára tí mo lè fi pa àwọn people yìí. Roscoe, Ó wù mí kí n gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san. Mo fẹ́ gbẹ̀san ikú àwọn òbí mi. Dàgbọ́rọ̀ mi ò yẹ. Àní lójú mi báyìí, lójú mi báyìí ni wọ́n ṣe pa bàbá mi, tí wọ́n pa ìyá mi, tí wọ́n pa àwọn àbúrò mi méjèèjì. Roscoe, mo fẹ́ gbẹ̀san.
Kúnlé, Kúnlé, Kúnlé.
Mo ń dá ẹ lóhùn.
Ẹ̀mélòó ni mo pè ọ́?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta ni mo pè ọ́. Ǹjẹ́ ìwọ ti gbàgbé? Tọ́wọ́ èèyàn bá tẹ̀kù idà kò lè béèrè kó tó bá kàkà bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ọlọ́pàá ni wọ́n ń pọ́nlé. Ọlọ́pàá. Ǹjẹ́ ìwọ mọ ìdí tí mo ṣe kí n wá sílé yín? Kò lè yé ẹ. Mi ò like ọlọ́pàá. Kúnlé, tó bá di later, àjọ máa débi kan. Ìwọ fọkàn rẹ balẹ̀. Inú mi dùn pé ìwọ fúnra rẹ olùfẹ́ gbẹ̀san. Lókè, ayé wà fún ẹ láti sùn. Yàrá tó máa sùn rẹ̀. Just feel at home. You get that? Just feel at home. It's okay.
Ibà ni màá sùn.
Yàrá rẹ̀ náà ó ní problem.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí agbọ́n. Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san. Ohun tó bá gbìn ló
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹkùn
Ajá tó bá wọlé tẹkùn
dandan ni. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n.
Ó ṣòro bí àgbọ̀n. Rántí àti sùn rẹ̀, ọ̀rẹ́ mi kó tó ṣe bí. Torí owó máa ṣe panilẹ́kún. Torí ogún àtọ́lá máa ṣe tẹ̀jẹ̀ sílẹ̀. What goes around will surely come around.
Yọ̀bù ẹ̀ ń wọlé onílé lọ, yẹn ni kí n jókòó sí bíbáyìí. Ah, báwo ni mo jókòó sí mọ́tò bẹ́ẹ̀ yẹn náà? Ah, ah, èmi ò lè jókòó ẹ̀ pé màá wá bí kọjú máa lọ sápamọ́ sí bí ẹ bá ṣe ń sìn òye mi ẹ̀kọ́ bọ̀ wá, ẹ̀ ń jẹ́ bí oúnjẹ àbẹ̀ jẹ́ bí OPC àbẹ̀ jẹ́ bí ọlọ́pàá. Kí ni iṣẹ́ yín gan apá gan apá? Kí ni iṣẹ́ yín? Kí lẹ̀ ń ṣe gan? Ah.
Ọ̀gá. Move on sí mọ́tò. Move. Move.
Drop your guns. Drop your guns now. Tó bá ṣe é ní àwọn afọ́rí máa ìdánù.
Boys, drop.
Drop it.
Drop it. Sir, drop it.
Get down. Idiot. Get down. Fools. Animal.
Now let's go. Move, everybody. Let's go.
Let's go.
Move.
Roscoe, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ yí pé JJC ni bọ̀bọ̀ yìí. Láíláí mi ò gbà. Látọjọ́ tí mi ti wà on the street, mi ò tí ever rí èèyàn tó pariwo tí bọ̀bọ̀ yìí parí. Professional ńlá ló lè pariwo tí bọ̀bọ̀ yìí pa. Ah.
Àwọn kan wọ́n fi talent wọn, wọ́n fi ń ṣe tíátà. Àwọn kan dẹ̀ ń lò wọ́n fi ń gbá bọ́ọ̀lù. So yẹ ìwọ ṣe discover talent ẹ̀ ń sìn ni. O get.
Olórin kan tó sọ pé látọjọ́ tí mo ti rìn méè mẹ́rí o, mi ò rí irú Kúnlé yìí rí, méè mẹ́rí o.
Mẹ́rí o.
Èmi ti discover boy ti pa ẹ̀kọ́ kan mọ́ ni. Yeah, bó ṣe wà ìdílé oníbọn ló ti wà. Wọ́n máa ń gbébọn lé wọn ní.
Really?
Yeah. So kò jẹ mí lójú, so ẹ̀yin ló máa jọ lójú.
And guys, lóòótọ́ Roscoe sọ fún mi pé bóyá irú iṣẹ́ báyìí ni ilẹ̀ ń ṣe. Ó kàn ní kí n kàn sìn òun jáde lọ sí ibì kan ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe iná mi ní mo sọ pé kò dáa, ó wà okay. Ó lè ba ẹlẹ́dàá tí yín mu, but bí ṣe ń wo yìí kò bá kádàrá tèmi mu. Ẹ̀ẹ̀kan yẹn nǹkan tí mo kàn ṣe, mo kàn wò pé kí ni mo lè fi save life yín bẹ́ẹ̀ ni mo fi ṣe nǹkan tí mo ṣe. It's not as if bóyá I'm into this kind of a thing at all, mi kì í ṣe.
Dá padà Kúnlé àbí kí náà ń kí ẹ. Ó ti ṣiṣẹ́.
Òun ló máa ṣe ẹ̀ wò yìí. Yeah.
Wow, nice one.
Ọ̀rọ̀ mi wá di ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba dẹ̀kẹ̀rẹ́ kò ṣe má jẹ́. Tí mo bá padà lọ jíṣẹ́ fọba nílé, ọba pa mí. Tí mo bá tún wá kọ́ lódò ọba, odò ọba máa gbé ni lọ. Adékúnlé, èwo níṣẹ́ ọba, èwo lodò ọba? Odò ọba rèé, iṣẹ́ ọba rèé. Ah, eléyìí wá túmọ̀ sí wípé díẹ̀ ọmọkùnrin ò tó nínú ìrìn àjò ayé. Ẹni bá máa dọkùnrin á dúró gbọ̀ngbọ̀n. Adékúnlé, odò ọba tí ò ṣe kọlù yìí, tó bá dúró bí akọni, wàá kán sínú ẹ̀.
Kí ni sí àtọ̀ òrojú pọ̀? Ó wá kí wọ́n pe ewé àìlú, ewé àlùpàídà, odidi atari kan àtàwọn ìfà láàfin pẹ̀lú rẹ̀ tá a fi ṣe fún ọ jẹ. Àmọ́ kó tó di bá wa ṣe é, á pe àwọn ìyá mi, àwọn ni wọ́n fi àṣẹ sí. Ẹ súnmọ́ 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 wọ́n yìí kọlu àwọn ìyá mi, wọ́n iṣẹ́ ní àkọlù.
Láyọ̀ bẹ̀rẹ̀ àfihàn tẹ́rẹ́ olóko dúdú orí àjà tí dámọ̀ níjì lọ́gọ̀jọ́ ẹ̀yin ìyá láyà yìí dà. Táwọn bá pa wa wá sí jẹ́ pé àwọn ẹ káàbọ̀.
Ọlákúnlé o, àwa ayé dúdú tí ń bẹ lẹ́yìn látòní lọ o, ò tún bá wọn jì sí òkùnkùn ayé dúdú mọ́ o, nítorí ẹni bá jì sí òkùnkùn ayé dúdú, àwa ayé níbẹ̀ nídìí rẹ̀ o.
Ọlákúnlé o, àwa ayé pupa ti wà lẹ́yìn ẹ̀ látẹ̀ní lọ o, ò tún fẹ́ jẹ̀wẹ̀ lọ́wọ́ ọmọ adarí kankan mọ́ títí láéláé.
Ọlákúnlé o, àwa ayé funfun ti wà lẹ́yìn ẹ̀ látòní lọ o, odò ayé kan kò tún gbé ọ lọ mọ́, ìjì ayé kan kò tún gbé ọ lọ mọ́, nítorí pé àsílà ni tàgbọ̀nrín, ọjọ́ tí àgbọ̀nrín bá sín, òun lọ́jọ́ kú rẹ̀ yẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àwo lọ́mọ ẹsẹ̀ àwo. Àwọn ìyá mi parada àwo lọ. Ẹsẹ̀ yóò mọ ju yìí sí, yóò ní tì í. Olódùmarè yóò mọ̀ fún yín lágbára kágbára. Bí ó ti jẹ́ nù, ó sì ti jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀nà mẹ́ta ló wọnú estate yẹn. Ṣe rí ọ̀nà bíbá ẹ̀, àwọn OP mẹ́sà ló ń ṣọ́. Ọ̀nà bíbá ẹ̀, àwọn mopo ló wà ń bẹ̀. The alternative route tí a lè gbà ní ọ̀nà B.
Jọ, mo fẹ́ bi ẹ́. Jọ, kí ni nǹkan tó kọ yìí?
DPO.
Kò possible now. Ikú mélòó la fẹ́ forí là wọlé?
Ó sọ pé tá a bá dé bí báyìí, OP Mẹ́sàn wà ń bẹ̀. Tá a bá dé bí, Mopo wà ń bẹ̀. Ilé DPO tí wọ́n gọ́gọ́ mọ̀ wípé security máa wà ń bẹ̀ 24/7 ni wọ́n sọ fún mi pé ká gbàbẹ̀ wọlé. Báwo lè fẹ́ gbàbẹ̀ wọlé? Kò possible now.
Lajà, mo agree pẹ̀lú ẹ. Ẹ dúró náà, ṣé ká lọ tẹ́rí sí nǹkan tí ò ṣe tẹ́rí sí ni? Tá a bá tẹ́rí sí, orí wa máa pa mẹ́rin. Ibẹ̀ yẹn dangerous fún wa láti wọ̀. Ah.
Kenny, ilé DPO yẹn gan-an máa gbà wọlé.
Ibẹ̀ la máa gbà wọlé. Ok, lọ́nà wo?
Now, ṣe rí first entrance tá à ń sọ yìí, táwọn OP mẹ́sà yẹn tí wọ́n wà yẹn, ṣe rí 2 to 3 weeks ago ni wọ́n ti máa ń patrol nínú estate yẹn. Wọ́n máa ń patrol from 6 p.m. to 12 a.m. Ṣọ́rọ̀ mi yẹn sìn? Now, ṣé wàá rí àwọn ọmọ pọ̀ yẹn fúnra wọn, àwọn máa ń patrol outside the estate. Ṣọ́rọ̀ mi yẹn? So the only place tí wọ́n believe pé any criminal act ò lè ever ti ṣẹlẹ̀, òun nílé DPO. And ṣé wàá rí àwọn policemen tó wà ń bẹ̀ yẹn, they are very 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 weak because that name DPO, ọ̀gá wọn yẹn, ó ti wà ní brain wọn. So security wọn bẹ̀ yẹn ó weak, not that strong. So and ṣé ìdábàá gbàgbẹ́ yẹn wọlé, kò sí anybody tó lè mọ̀ wípé anybody lè ní mind láti fi wá ṣe lóko bẹ́ẹ̀ láti gbọ́dọ̀ DPO fún any criminal act.
Bravo. No God can no darling. So what waiting for? Ẹ já máa lọ.
DPO Akàndé, sórí tí alágbẹ̀dẹ bá ń lu irin ní ojú kan, ó ní tó fẹ́ mú jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó tọ́ ni.
Lórí ọ̀rọ̀ tí mo ti ń bá wá, òun náà ni mo tún bá wá. Arábìnrin ó jí dé ilé ọ̀dọ̀ mi láàárọ̀ yìí ni. Ah, ó sun dẹ̀ǹdẹ̀kun, ó fẹ́ lè sun ẹ̀jẹ̀.
You see, ẹ pé case obìnrin ni kò lè work. Àwọn nǹkan kan wà tẹ́ pé kò ṣeé ṣe. Nígbà tí ọmọ ẹ̀ tó lọ fipá báyọ̀ lò, tí onítọ̀hún tó kú, ó ti di murder case. Murder case ẹ̀ wọ́n dẹ̀ ti gbọ́ ní state command. Wọ́n kàn ti mọ́ cell mi ní. Kò sígbà tá à ní transfer ẹ̀. So kò sí kí ni mo fẹ́ ṣe.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣé bẹ́mi àti ẹni, àwọn èèyàn máa ń wò wá pé ọ̀rẹ́ tó deep làwọn méjèèjì.
Ẹ bó ṣe kórè nìyẹn.
Kí ló wàá fẹ́ dé?
You see, ọ̀rẹ́ mi láì bó ṣe ìwọ ló yẹ kó máa jẹ́ kó mọ̀ pé àwọn nǹkan kan wà tí ò ṣeé ṣe, àwọn nǹkan wà tó dẹ̀ ṣeé ṣe. Irú case kò ṣeé ṣe, kò sí nǹkan tí mo fẹ́ ṣe ń pẹ́ ẹ kò dẹ̀ gbọ́dọ̀ bọ̀ rẹ jẹ́.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
You see what I'm saying? No, eléyìí ti di sọ lẹ́nu, kí ló ń ṣé ìyàwó mi ni tó kí ló ń kúnlẹ̀ fún mi fún? Ọ̀rẹ́ mi, kò tiẹ̀ kọ́ dìde náà, kò tiẹ̀ kọ́kọ́ dìde, mi tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan dìde dìde dìde.
Dìde dìde dìde.
You see, these are the things I'm talking about. Kò nǹkan tí ò bá possible possible náà nìyẹn. Ẹ ah, kọ́ máa da ọ láàmú.
Àkàndé, ó yọ ọwọ́ kan, ó yọ 10 million. 10 ó yọ 10 million.
Ọ̀rẹ́ mi, bó tiẹ̀ ṣe máa ń ṣe ń gbà mí, nǹkan tó bá ti kọ́kọ́ jù síwájú ni gbogbo òyìnbó tá a wá ń sọ, kí wàá ní àǹfààní gbogbo ọ̀rọ̀ tá a ti sọ sílẹ̀. Ẹ̀ tó yẹ kí bẹ́ẹ̀ yẹn ni àwọn nǹkan kan wà tó dàbí pé kò ṣeé ṣe, bẹ́ẹ̀ tó bá tó wá dé àwọn ibì kan, á dẹ̀ ṣeé ṣe. Bó ṣe bí ọ̀rọ̀ ìṣeré nìyẹn, ó possible gan. But láti lè ṣeé ṣe finally, ẹ fọwọ́ márùn-ún sí.
Ṣe bí wọ́n ni bá mi yanjú ẹ̀ bẹ́ẹ̀.
Wo state CID, SARS, office of the CP, èmi nìkan mo mọ bí mo ṣe máa rìnrìn yẹn, so ẹ láti fi sí o, otherwise no, ilé wọn yìí lè tí nǹkan tí màá sọ fún wọn bẹ́ẹ̀ ni.
Ẹ wo chief, máa san.
Wá san.
Máa san.
Ó ló wàá san, that's it. Ó dẹ̀ yìí lọ bòmí, tó bá lọ bòmí 50 náà wà gbà lọ́wọ́ ẹ̀. Wọn ò dẹ̀ tún ní mọ bọ́n ṣe máa rin ìrìn yẹn. You see, àwa tá a lè rìn yẹn náà rè, àwa tá a lè rìn yẹn náà rè. Ṣàmú tá à ń sọ.
Àmọ́ 15 million kò sí wàhálà. 15 million.
Ọ̀rẹ́ mi, case yóò ń ṣe case office lóòótọ́, bó ṣe gbé wálé ló dà. Àwọn bọ́ ìṣe oníjẹ́ gbádùn, wọ́n jẹ́ gbádùn. Àwọn ìṣe oníjẹ́ gbádùn. À sapá, àwọn try.
Ẹ̀yin guys, tí lápí wa bá fail wa, táwọn maga bá kọ̀ láti sanwó, I think the next thing we have to do is just to use our stainless English, because kò sí yàrá ìyá ẹni tó máa rí irin tútù tó ẹgbàá rẹ̀ ò ní balẹ̀. We use it to collect our pay and we flex.
Time no dey now.
Kò sí wàhálà, èmi gan ò tẹ̀ níṣẹ́ ọ̀kan láti ṣe ju làpí yìí lọ. Bọ́dẹ̀ jẹ́ pé ká tún máa gbé kinní ni ó wà ń lè.
E even get one client wey I don dey follow up for like 6 months now. Ó wọ́n ti make move pé ó fẹ́ sanwó, the next thing ó kàn máa fuck up. I no even understand wetin dey happen again. Na that thing wey you talk, nǹkan tá a máa ṣe nìyẹn. Kò sí time rárá at all.
Kí ló ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ jàre, mo kàn ń bá guy kan sọ̀rọ̀ lórí fóònù ìgbà ó dàn ń ṣe bákan. Ó tiẹ̀ fún èmi lówó.
Jẹ́ kó rántí wa o, tí wọ́n bá ti lè gbé dé, jẹ́ kó rántí wa o. Mẹ́rin tí wọ́n bá ti kúrò níbí báyìí, we're still going out there.
Na so e be. Kò sí time. You don call that guy? That guy wey talk.
Ah,
Oh, how yourself now? You know. Anyway, how yourself?
Ọkàn lọ níṣẹ́ yẹn, ẹ belong sí association yẹn. And complain yín ti pọ̀ jù. Tí bá dẹ̀ ń dákẹ́, tí mi ò bá sọ̀rọ̀, mo kàn wò kọ́ láyé pé ìwọ JB o close mọ́ mi díẹ̀ ni. Ṣùgbọ́n tí inú bá bí mi, JB, tí wọ́n yẹn treat fuck up ẹ̀ kò ní dà. So mo kàn wò pé kí wọ́n á bá ẹ lábẹ́ tẹ́ mi báyìí, kí wọ́n á bá ẹ sọ̀rọ̀. Gbogbo robbery activities tẹ́ ń commit ládùúgbò yìí, I don't like it. Ẹ lọ stop ẹ. So mo kàn wá wò pé tí bá bínú, tí bá ṣìwà o, ẹ mi ò mọ tí mo lè gbà ṣe, mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀yàn, mo ṣe wá bẹ́ lábẹ́ tẹ̀. Ṣùgbọ́n JB, kẹ́ try kí ni kẹ́ stop ẹ. Ẹ́ mo ń sọ̀rọ̀ Franco ń tẹ̀ fún àwọn abúlé now. JB, sọ fún Franco kó drop phone yẹn.
I don dey press the phone before you come here, Baba.
Drop.
Wàhálà mi ò bá yín lẹ́jọ́. Tí mo sọ fún yín sì ni pé àwọn nǹkan tẹ̀ ń ṣe yẹn, lọ stop ẹ̀. Tí má tún gbọ́ ẹni robbery tí tẹ bá ṣe ládùúgbò yìí, màá mẹ́sìn.
Ọba ìlú kan ní ọba ìlú kan lèmi. You know, ó ti fi karamọ̀ sí jù náà. Because I know wetin dey. Kò yí ẹ. Ẹ ò ní ìdẹ̀.
Èmi àti ẹ̀ lọ́rọ̀ tó láwọn tí mò ń wo àwọn eléyìí ẹ̀fọn ni wọ́n o ti gbọ́.
Níbo wọ́n ń ṣe bẹ́ẹ̀?
Wọ́n ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ̀? Àwọn olè bá sọ̀rọ̀ wà, kí ló ṣe ẹ̀? JB, wọ́n làwọn bọ́ sí ẹ̀ náà. Ah, ṣé o ní yí ni pé ìdàgbọ́ mẹ́ lórí o.
Agékòejò, drop, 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 drop.
Ah, kí ló fà gbogbo yẹn náà? JB, JB.
Gbójú bẹ́ẹ̀.
Wojú ẹ̀ gan-an. So JB.
JK.
JK.
JB, JB, mi ò mọ amúrọ̀bí association kankan for this way. Èmi ò ní ara kankan o, èmi ò lè tẹ làpẹ́ mi jù wo ẹni làpí lásán àtúndé gan anything fuck away, wetin happen?
I say me the guy, na your guy o, tell am make him calm down. You see say I no talk. Wait, wàhálà ti come mi sọ̀rọ̀. Babe, how far, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, ẹ wo. Hey, sit. Mi ìfẹ́ gbọ́ ẹni sùúrù.
Jókòó now,
Jókòó, sit down. About this matter, I know him very well. Mo mọ̀ dáadáa.
Na your person now, so you go know how to control am. This one you just come dey para for here.
It's okay, it's okay, it's okay. Ẹ má worry.
Ọ̀gá, kí ni àyékù wa ṣe ń bí? Kí ló fàjà? Kí ló fariwo? Why everybody come pariwo ẹ kan ni? Ẹ já mi nà, ẹ má jẹun wà ní òkú.
Whatever he said he wants to do, he will definitely do it.
Shey me I be him boy ni? Shey you be him boy?
Àbí o.
Shey for street?
Guys!
Ah.
Mom, ẹ wo fóònù mi bó ṣe rí. Ẹ mọ̀ pé promise mi pé tí mo bá gbé first or second, ẹ máa change fóònù mi fún mi. Imagine gbogbo àwọn ọ̀rẹ́ mi ń lo Boden, oríṣiríṣi Q10, nǹkan.
Ìwọ ló mọ̀, aláyọ̀ 30 a máa rà fún ẹ, má worry, máa sọ fún daddy, daddy ẹ máa rà fún ẹ. And again, ipò tí embrace wa lásán, a máa fi kún allowance.
Thank you, Bob. You're a darling. I love you so much.
Go and check who is in the
Oh, really? Oh, I'm coming, oh.
Àwọn Nollywood actress wa, wọ́n máa ṣe fantastic movie. She's so pretty.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin aráalé. Èyí ni ìròyìn ní ṣókí láti ẹnu Aishat Àjàkáyé. Àwọn ọ̀gá ọlọ́ṣà wọ́n lọ sí ilé ọ̀gá DPO tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Àkànní. Àmọ́ nípa iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, wọn ò ráàyè wọlé títí wọ́n fi lọ. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n mú ọlọ́pàá méjì, wọ́n mú balẹ̀, wọn ò sì rí nǹkan kan gbé lọ.
Èyí ni ìròyìn ní ṣókí láti ẹnu èmi Aishat Àjàkáyé. A ò rí jù báyìí lọ.
Àbí lè má yẹn kọ́ la lọ ni. Really? Ah, Nigerian police. Yeah. Laja. Laja. Kenny. Roscoe. Ẹ gbọ́ breaking news yẹn yá.
Ẹ náà ti wá.
Can you imagine? Ó ló ń purọ́ pé àrílé òun wọ̀ obìnrin ta sí pé arówó gbà lọ́wọ́ òun.
Dúró náà, bẹ́ẹ̀ kíta ló ń sọ fún. Ṣé mi ò wò ni? Èmi kọ́ ló yẹ kó máa sọ yẹn fún Lajà ní òwò. Bàbá motherfucker ni máà ní. Ó dẹ̀ ń deny ẹ̀ ṣá.
Kí lẹ expect? Òjò tó bá pa àjẹ́ lóru wọlé, tó bá délé kò ní sọ̀nà. Níbo ni kò sọ pé òun ti di ₦50 million fáwọn èèyàn?
Kúnlé, ó mọ nǹkan tó yà mí lẹ́nu jù lọ́jọ́ tá a lọ fún operation, because èmi mọ̀ yìí pé ilé honourable là ń lọ, ₦9 million òun dẹ̀ ní target wa, but òun sọ fún wa wípé ká ṣáà wọlé DPO, ká wọlé DPO. Jọ, mo fẹ́ bí ẹ o, báwo ni wọ́n ṣe mọ̀ pé DPO ní ₦15 million lọ́wọ́ nínú ilé lọ́jọ́ yẹn?
God bless you. Tí ẹ̀dúró náà, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe come across orúkọ Àgékù Ejò, because mo máa ń rò ó, what's Àgékù Ejò? How come?
Well, èmi náà rò nǹkan kan because ká tó débẹ̀, òun ti wọlé. Next thing táwọn bá ní àkọ́bùkù àwọn ọlọ́pàá yẹn bẹ́ẹ̀. Now, ó má àwọn èèyàn méjì balẹ̀, báwo ló ṣe jẹ́?
Ohun tí ò yẹ yín nínú ọ̀rọ̀ mi ó pọ̀. Ṣé èmi tẹ̀ ń wo yìí, iṣẹ́ ló débẹ̀. Mo wá ìrìnkúrìn ẹsẹ̀ ara mi rìn. Àpáta ni mí o, tẹnikẹ́ni kan ò lè dorí sọ. Ẹ̀dákẹ́dá kan tó bá dorí sọ mi, àfilẹ̀ ṣaṣọbọra sùn ni. Abẹ́rẹ́ tí wàá ní mí pẹ̀lú tí mi ò ṣe gbé mi. Ẹ̀dá tó bá lóun gbójúgbóyà, tó bá lóun fẹ́ gbé mi Àgékù Ejò mi, irú ẹni bẹ́ẹ̀ máa wá tí láwùjọ. Ṣé wàá rí ilékílé tí mo bá dé, tí ò bá sówó nínú ilé yẹn, èmi Àgékù Ejò máa mọ̀. Ká tún wá rìn síwájú, kéèyàn fi amọ̀ mọ ilé, kó sin owó sí abẹ́lẹ̀, èmi Àgékù máa wò pé ní ilé ilé owó ni.
Àmọ́ ó yẹ kí ẹyẹ sọ fún ẹyẹ pé kò ń bọ̀, ó yẹ kó já wa sí náà.
Becky, ayára bí aṣálẹ̀ mi. Ṣe rí gbogbo iṣẹ́ tí wọ́n ṣe fún mi, tí mi ò bá confirm ẹ̀gbin tó mú yín lọ, ìrìn àjò mi àti yín kò ní dá mi lójú. Ṣùgbọ́n right now sí, mo ti confirm pé ohun tí wọ́n ṣe fún mi, confirm iṣẹ́ ni. Ṣé wàá rí òrùka kan wà tí mo máa mú wá fún yín? Ẹ ṣáà ti fi sápò yín tàbí sẹ́yìn tàbí inú bàtà àbí inú bàtà, anywhere nínú ara yín. Ṣùgbọ́n nǹkan kan wá wà tó bá ṣe yẹn jẹ́. Òun ni wípé ẹnikẹ́ni tó bá ti wà lára ẹ̀, tó bá jọ́kùnrin ni, kò gbọ́dọ̀ súnmọ́ obìnrin. Tó bá dẹ̀ yẹ kó obìnrin ni, kóun náà máa súnmọ́ ọkùnrin.
Kúnlé, ṣé nǹkan tó ń try láti sọ ni wípé kéèyàn súnmọ́ obìnrin, like handshake, bóyá ọwọ́ ọ̀gọ́ obìnrin, àbí téèyàn bá ti bá obìnrin ní àjọṣepọ̀?
Ìbálòpọ̀. Ẹni tó bá fi lè dán kinní yẹn wò, ó ká ẹ má bàjẹ́ ni. Kí wàá ń ṣe lórí òun nìkan, òrùka gbogbo everybody pátápátá ló máa bàjẹ́.
What now?
Lajà.
Kúnlé. Látàárọ̀.
Chief, nǹkan tẹ́ ṣe yóò dá o. Odidi 15 million. Mi ò rọ́mọ mi gbà. Ah, mo mọ̀ pé ti gbínú owó yẹn, ti gbínú ẹ̀.
Èmi.
Àgbẹ̀yẹ ní ti gbínú ẹ̀. Mi ò ní gbà. Ah, mi ò ní tẹ́ ṣe fún mi. Tọmọ tí jáde, orí òṣì wọlé ṣe fún mi.
Yes. Can I help you?
Akànni, nígbà tó máa gba 15 million lọ́wọ́ wa, ó sọ òyìnbó, ó ṣe wádìí sí ló ń sọ òyìnbó. Ẹ̀yin ọlọ́pàá máa lé o, wọ́n dẹ̀ ní ká máa bọ́ ọlọ́pàá ṣọ̀rẹ́. Ṣerú wọ ilé yẹn máa bá ṣọ̀rẹ́.
Ẹ irú ọ̀rẹ́ tí wọ́n jẹ́ nìyẹn. Ẹ ìwọ gbó wá láàárọ̀, within 24 hours àwọn boys ẹ tó wá gbà lọ́wọ́ mi.
Ah, DPO, èwo lẹ tún sọ lẹ́nu ìtorí Ọlọ́run?
Wọ́.
Ṣé bẹ́ẹ̀ yìí sọ lórí national TV wípé àwọn olè yẹn ò ráyè wọlé? Kí lẹ tún wá ń sọ ń sìn?
Gbogbo wa la wò.
O kí wá jẹ́wọ́ kí wọ́n wọlé pé wọ́n gbé 15 million. Ṣé wàá jáde pé wọ́n ló gbé 15 million cash wá?
Àbó mọ iye tí mò ń gbà lóṣù ni. Ẹ́
Àkànní, ó dẹ̀ sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́. Kò dáa o.
Ǹjẹ́ ìrò pé lè ṣe? Oh, ẹ̀yin, I will deal with you.
Ó tó bẹ́ẹ̀ ìwọ. Gbogbo aládùúgbò ló máa mọ ohun tó ṣètì lè fi jó. Wàá lù sáfìsẹ́.
Ó mọ̀ mí o. In fact, I will shoot you down.
Wọ́n mọ̀ mí o. Wọ́n ẹ dúró lè mi. Ọmọ mi máa jáde lẹ́nu.
O lè ní ẹ̀yin tí jẹ́nu 50 million ẹ̀ bọ́mọ mi jáde, mi ò ní gbà.
Èmi gbà ní owó ni. Máa ṣe ìpè fún ẹ o. Máa ṣe ìpè fún ẹ, wọ́n tọ́ wọn sọ fún ẹ o.
Àwọn mi ò ní gbà. Kí ni?
Kò sẹ́ni tí mo fẹ́ wọlé o. Kẹ́yìn bọ̀dì má dẹ̀ tún mú bàtà jáde ní ibẹ̀. Èmi ń lọ o.
Ibo lè lọ?
Ibo lèmi ń lọ?
Èmi fẹ́ gbọ́mọ mi.
Apá ẹ̀ dànù ìwọ. Ẹ̀yin ẹ̀ ń pa mí.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ.
Ta ni yẹn?
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn.
Ẹ káàbọ̀.
Àgékù ejò ló ń ṣòro
Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, mi rò pé mo rí ojú yìí rí o.
Sergeant Kenny ni mo béèrè ma.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan. Mo kàn need help wọn ni. So ìgbà tí mo dé station wọn, wọ́n wá sọ fún mi pé wọ́n wà ní leave. Torí ẹ ni mo ṣe ń bọ̀ níbí báyìí.
Ẹ jọ̀ọ́, kí ni ìdí gangan tẹ́ fi wá? Ṣé kò sí wàhálà?
Kò sí wàhálà kan. Bí mi ṣe kọ́ ṣe máa rí wọn, then tí wọ́n bá mi free àbúrò mi. Ìdí nìyẹn tí mo ṣe wá.
Ẹ wọn ò wá sílé báyìí, ṣé máa dúró dè wọ́n ni?
Okay.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ mu? Kí lẹ máa mu?
Madam, ẹ má ṣe ìyọnu, mo wà okay.
Anything tẹ́ bá fẹ́.
No, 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 ẹ má worry, ẹ má worry, mo wà okay, ẹ má worry, ẹ má worry, mo wà okay, mo wà okay.
Okay. Ẹ òun náà máa tó dé, ṣé ti gbọ́?
Okay, ṣé wọ́n wà ní àbí wọ́n jáde?
Ó jáde ni. Ẹ ta nìyẹn o? Ẹ jọ̀ọ́, excuse me.
Okay.
Ah, baby, what's up?
How far? Ah.
Ẹ kálẹ̀ mà. Mo rẹ́ pé mo mọjú yìí.
Èmi náà ti rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn pé dà pé ẹ̀rí mi rí. Àbúrò mi ló wà ní custody ọ̀dọ̀ yín. So help yín ni mo kàn need bẹ́ẹ̀ ṣe máa bá mi yanjú case yẹn kúrò ní ọ̀dọ̀ yín.
But lọ́nà wo?
Ẹ kò sí nǹkan kan, kò ṣe máa help mi tí yẹ pé ẹni tí wọ́n máa cost mi tí màá fún yín tẹ̀lé máa bá mi dá case yẹn nù, nǹkan tí mo wá fún nìyẹn.
Ó dà bẹ́ẹ̀, ẹ̀yin ẹ fẹ́ mọ wẹ́wẹ́ nìyẹn, ẹ kò sí wàhálà, ẹ kò sí wàhálà. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó bá ti dá mi síwájú, ó di dandan kó ṣe kí ni kó tẹ̀lẹ̀ tó.
Ẹ ṣe yàrá.
Ṣé wọn pé ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe, ṣe understand, àwa máa fọgbọ́n ṣe ni.
So mo wá mọ̀ bóyá bá tẹ̀lé mi lọ sí ìdí mọ́tò so kí n lè settle yín lọ́wọ́ kan.
Ok, kò sí problem, tó bá yẹ kó fẹ́ ṣe fẹ́ nìyẹn.
Madam, ẹ ṣé gan ma.
Ẹ ó dàbọ̀.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ kó tó padà wá.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró.
Hey, ẹ gbà mí. Látànà kí ọmọkùnrin kúrò nínú ilé. Ẹ tiẹ̀ dúró náà. Àwọn tó tún pè wá ń sìn. Àmọ́ kó tó pè wá fún tiẹ̀ kí ọmọ kó mi láyà sókè. Ah! Tọkọ pè mí ní pé ìjàyà bẹ́yẹn. Olórí burúkú ọkọ náà tá à ń fẹ́ sí àwọn ibi tó rí gbà lọ. And I'm very sure ọ̀dọ̀ àwọn olórí burúkú yẹn ló máa lọ. Ẹ́ láti ìgbà tó ti gba owó lọ́wọ́ bọ̀bọ́ yẹn lánàá. Ẹ́ mo ti mọ̀ wípé bẹ́ẹ̀ ló máa lọ. Tó dẹ̀ mọ̀ wípé mo nídìí owó.
Tó bá ti lè gba chẹ́ńjì kékeré kan báyìí, àfi kó lọ lọ sọ́dọ̀ àwọn ọmọ òṣì, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣíṣìṣì yẹn. Wo, ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Olórí burúkú ara ẹ̀, ibo ló kó rẹ̀ gbà. Ẹ wò, mo wà òkè. Àti wípé ẹ bá mi kìlọ̀ fún ọ̀rẹ́ yín yẹn, ẹ bá mi kìlọ̀ fún dáadáa, torí gbogbo nǹkan tó ń ṣe yìí, ó really piss me off ni. Èmi náà dẹ̀ ń ṣerun rírọ̀ o, uniform mi ni mò ń respect, ẹ̀yin náà mọ̀ mi dáadáa. Ẹ látànà tó ti kúrò nínú ilé yìí, òun àti bọ̀bọ̀ olórí burúkú kan tó wá gbé ń bìbà tó fẹ́ gbowó, tó fẹ́ fún lówó, ọjọ́ sórí burúkú jáde lọ. And I'm very sure ọ̀dọ̀ àwọn olórí burúkú ọmọ yẹn ló gbà lọ. Mo tún wá pè padà pé kí ló dé tó ṣe pẹ́ tó báyẹn kó tó má ti wọlé. Wèrè kan ló tún wá gbé kọ̀ ìyẹn, wá ń sọ fẹ́mi kémi sọ fáwọn tó kú ẹ o ipe ọ̀dọ̀ Kúnlé àgékù ejò alátọ̀tọ̀ kan ló wà. Wà yẹn, I'm very sure ọ̀dọ̀ obìnrin olóbìnrin kan ló máa wà.
Sórí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, jẹ́ ká gbà wípé àmú Ọlọ́run.
Ẹ wọ ẹdùn náà, gbogbo ohun tẹ́ ń sọ yẹn ó depend. So nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Kẹ́ni ti.
Ẹ kẹ́ni wo? Kí lẹ sọ? Kí lẹ sọ sí? Kẹ́ni wo? Mo dáràn olórí búyú.
Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san ohun tó bá gbìn ló ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun.
Gbogbo aṣọ là ń sá lórùn sá, torí ẹ̀ mo ṣe ní kí n máa bọ̀ sálẹ̀.
Ó rí pé mo wà pẹ̀lú àwọn àlejò lókè, ó dẹ̀ ń kó mi láyà sókè.
Ọ̀gá, wọ́n ti pa Officer Kenny o. Bẹ́ẹ̀ ni sà.
Kẹ́hìndé?
Ẹ wo, ikú gbóná gan ló kú.
Tí mo sì rí nírọ̀lẹ́ àná. Oṣù ọ̀hún kan tó ń sọ yìí.
Ọ̀gá, mo confirm ẹ̀ ni. Ìyàwó ẹ̀ sọ fún mi pé Kúnlé alátọ̀tọ̀ yẹn àgékò ejò, ó ní kó sọ fún àwọn tó kù ẹ̀ pé òun Kúnlé alátọ̀tọ̀ àgékò ejò pé òun lòún pa.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó mọ̀ pé Kẹ́yìn náà ó máa ń rìn àwọn ìrìn kan. Ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀, ó máa ń rìn. Bóyá náà tó ti fọ́ ní wóró ẹ̀, bóyá àwọn náà lọ yí lọ́rùn. Ìyẹn ò ní kí wọ́n máa panic. Kí ló wá ń panic fún?
Ṣé rí ikú tó ń pa ojúgbà ẹ̀ ni òwe ló ń pa fún ni o.
Ikú ò lè pa wá. Kò tí yẹ má panic. I will take action.
Kó lọ ọ́fíìsì mi, kó lọ ọ́fíìsì mi, kó lọ ọ́fíìsì mi. Ètí n bá gbọ́ result in 48 hours, máa redeploy.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀.
Kò yé mi mọ́ o. Tàbá rìn sí bí ń sìn, wọ́n ti gbàbẹ̀. Tàbá rìn sọ̀hún, wọ́n ti gbà. Tàbá rìn síwájú, wọ́n ti gbàbẹ̀. Kò yé mi mọ́ o. Ṣé bá ṣe máa wà ré ni? Bó bí mo ṣe wà náà, mo ṣe àwò náà, sí gbogbo nǹkan tó rí lórí mi, gbogbo ẹ̀ packaging ni o. Mo ṣe wà, ₦100 ló wà lọ́wọ́ mi. Tó ṣe gbọ́ ₦100, bí mo ṣe máa lọlé kò yé mi. Ọ̀rọ̀ mi ò lè sí àbí. O sọ̀rọ̀ àbí? Ẹ màá sì máa sọ̀rọ̀ mi lọ. Èmi á sọ ọmọ kó ń gbọ́, o kò sọ̀rọ̀ ni, èmi á sọ tèmi. Tí ó ní bàbá tó ń pè ní àgékù ejò Kúnlé alátọ̀tọ̀ yẹn, ó ti gba anything. Tó bá yà wá fọ́ọ̀mù fáwọn pé ìwọ kan ọmọ mọ́ mi o, òkè ó ga o, ó ṣe gbá kan o, ó kúrú o, ó ṣe dread o, ó dúdú o, kó o rẹ́ni tí ṣe ń sìn, o rẹ́ni tí ṣe ń sìn, wàá dẹ̀ máa gbá fún ọ, àwọn igbó ìwọ nìkan ló wà ń bẹ̀. So mi tún sọ̀rọ̀ àbí? Òkè ọ̀rọ̀ tí mo sọ ń sìn kò make sense àbí? Ọ̀gbẹ́ni ó rẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà.
Ṣé China phone yẹn ni?
Èmi.
Tó bá kẹ́ ẹ lára wà á dẹ̀ gbẹ́jọ́ mo lọ gbẹ́jọ́ mi dé náà. Kí ló ṣẹlẹ̀? O kàn ń disturb mi, jẹ́ kí n think.
Ẹgbà mi kẹ́.
Kí ló ṣe yẹ?
Olóṣì ni bọ̀bọ̀ ìṣá. Èmi ní gbẹ́jà mi lọ. Kò ń ṣẹ́jú ẹ̀. Àlùbà! Ó yá bẹ́bẹ́ bẹ́bẹ́ ní stick. Ó já gan. Ó já jù. Ó yẹ kẹ́rù jáde. Ẹ kẹ́rù jáde, ẹ kẹ́rù jáde.
Alaye, kò sí kankan street dry bí wèrè, as in ó ṣìngbáraka kò sí street.
N tó ń sọ fún mi.
Gallant gan, but owó yẹn bá wá lè tówó tá a máa fi lọ sí India yẹn, bóyá ká lọ sí àwọn ìgbèríko bíi Kútọ́nù ọ̀ ìlú tèmi tiwa, wọ́n á sáré síwájú náà tá a máa gallant, àbí kí ló fi?
Sílẹ̀ ojú pé.
Ayé òde oya jásíbẹ̀ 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 ó ṣe
àṣẹ àwọn tèmi nígbà àyè ojú gbọ́ síbẹ̀ ó dà yóò bá jẹ ilẹ̀ máàníà ìlú àbù.
àlàyé ara Ara
Bó ìwà kò sí rẹpẹtẹ mi ojú ti gbé everybody kan fresh wọn jókòó tó ti wà yìí first thing tó important ní àmì bàjẹ́ bàjẹ́.
Hello, à ń gbàjẹ́ bòde lọ.
Ó gbọ́n ju ẹ̀ la.
Ọgbọ́n mi náà, ọgbọ́n ni ẹ̀dá kò ga. Bó ṣe wà olówó kiri jùlọ olówó.
Yeah, Becky baby. Ó kàn ń gé kínní lọ́wọ́ tiẹ̀ ó tiẹ̀ rọ́ṣẹ̀ rárá.
Ọlá yín náà là ń
Ó ń bínú gan-an. Ìyájá fèrè lẹ̀ straight to business. Chief Àjàsà wà lọ́sọ̀dọ̀ ẹ̀ sìn. Wàá gba every necessary information lórí operation ta ní sìn. Are you getting it? And don't miss it. Mind you, má yẹ kó transfer owó o. Ṣùgbọ́n money traces. Jẹ́ kó fún wa ní raw cash. I mean raw cash. So now, ṣé wàá máa lọ sàbí àkọ́ mọ tí ẹ̀ sì ní lọ wá?
Ẹ jẹ́ máa lọ.
Ẹ nice one, àgbà yìí. Hello. Afọlábí. Ah, ó ti pẹ́ lẹ́pẹ́, ó ti fẹ́ lọ dẹja nìyẹn o. Wọ́n mọ̀ kó wà lábẹ́ tẹ̀sí ní ìtọ́mọ kan ṣe fàájì, just sitting here. Yeah. Kò sí much, kò sí much, kò sí much, kò sí much, kò sí much. Ah, ọmọ bàbá Ẹ filẹ̀.
Rose baba.
Ó yá, filẹ̀ àwọn ilé.
Filẹ̀.
Roscoe lọmọ, ó lẹ́nu kú.
Ìwọ kẹ̀.
Èèyàn tí èèmọ̀ ó mọ̀ yàn.
Yóò gbé mú ṣàmánù.
Filẹ̀. Ó ṣáà ti rí.
Ó da Roscoe mọ nǹkan tó gbé mi wá ni. Ọlọ́run dà pé ti fẹ́ máa jojú ayé ń sìn. Ṣẹ́ni tí ò lọ sí Mẹ́ka ṣe fẹ́ máa tà wá fún. Mo wo news ni now, mo dẹ̀ lọ ń gbọ́ kí Adékúnlé Alátọ̀tọ̀ àgékù ejò kan wọ́n lọ ṣe operation bí kan ṣe. Ṣe fẹ́ máa gbé gbẹ̀yìn mi ń sìn.
Kí ló ń sọ? Ṣé pé wọ́n ti gbọ́ old news yìí látijọ́ yìí? Old news ni man. Yeah, ṣe báwọn kan tí wọ́n lè gara pẹ̀lú orúkọ wọn náà lọ́n lórúkọ wa ń tà.
Torí story tó ń sọ ẹ, old news ni. Àwòrán wọn lọ sáwọ́ sùn.
A ṣe sùn. Roscoe, nǹkan tí òye wọn ni pé happen day náà ti dé ti yẹ ẹsìn àti báyìí ló máa ṣe ẹ̀wọ̀n rárí. Àwọn máa jẹun ìgboro ni, àwọn máa ṣe ẹ̀wọ̀n ìgboro. Pé gbogbo yẹn ẹ̀ka mẹ́nu kó ń bẹ̀. Kí ló wá pọ̀ ibà dọ́ọ̀nà? Ọ̀kẹ́ ní ti wọlé fún wa.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí, mo mọ̀ pé gbogbo yín lẹ like nǹkan tí ẹ máa ń like láti máa mú. But èmi, ẹ ṣáà mọ̀ nǹkan tí máa jẹ. Sórí àgbà tó ti pè mí ẹ pé kí n máa bọ̀, èmi ti lé control kan síbi. Ó dẹ̀ ti wà nínú AC tó ń dúró dè mí. So ẹ̀yin guys, ẹ continue.
Ìgbà tó ti ń pè yín ara ti ń fún mi náà.
Ẹ bá ti mú, èmi á bá ṣe kí ni, àwọn bá yín lò lókè.
Àti mọ̀ tiẹ̀ rẹ̀.
Ṣé wọ́n fi kíní ṣí ẹ ni?
Wọ́n fi ṣe mí ni.
Roscoe kò lè change Ọlọ́run. Kò lè change.
Ó dáa, ẹ̀ àlàyé. Bámà!
Bóyá ó fòwú sétí.
Ẹ alfa. Àlàyé kí ni kò fún wa?
Wọ́n lè múra bí àgbẹ̀ báyìí. Well, ọ̀ṣọ́mọ lè mímu.
Sister ńkọ́?
Ẹ aláyé ṣe mọ nǹkan tó ń jẹ́ Kàsàpẹ́ńkò. Ẹ fẹ́mi méjì tó bá da àmọ̀ kò yí ẹ.
Ìwọ ọ̀ṣọ́mọ, ìwọ kàṣàkàṣà. Ẹ fẹ́mi náà ní gbọ́ṣẹ́ wò.
Ẹ filẹ̀, ṣé wọn náà níṣẹ́ lè ní?
Ẹ mú yẹn náà wá. Ẹ mú gbọ́ṣẹ́ wò wá. Ìlò yẹn náà bẹ́ẹ̀.
Kúnlé o lẹ́nu Ọlọ́run.
Ìwọ náà fẹ́ jọ ìlàjà nìyẹn.
Ọṣẹ́ wò fún tunu ara ni. Ìwọ lọ gọ́rẹ́ ẹ̀ nàìjíríà mọ̀ bóyá ń lọ. Becky. Hello Becky, alfa. Àwọn ọjọ́ ládùúgbò yìí.
Ọjọ́ kẹ.
Ok. Láwọn ọjọ́ wà ládùúgbò yìí.
Ọjọ́ kẹ kàkà kan máa wà kò jọ.
Ẹ kò sí ewu, ẹ má sáré ẹni.
Àjàngọ́.
Ẹ pè lórí àgbo.
Tó bá wọlé dẹ́kun yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọn. Àfèmí àfèmí làkèrè ń ké lálẹ́ odò. Àdánmọ̀ ẹ̀rẹ̀ lọ́rọ̀ kò mọ̀ pé díndín nìkan. Dàdá ò lè jà ó lábúrò tó gbójúlé. Bẹ́ẹ̀ Dà mí lógun máa yà fọ́ lẹ́yìn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́.
Stop there! Ah! Ah! But guys, mo wọ́n yín náà. Mo sọ fún yín náà. Mo ní nǹkan tó lè ba òrùka yìí jẹ́ òun ni wípé kíyàn lọ fi ní sex. Mo sọ fún yín náà.
Làjà ló fi black ring yìí bá obìnrin ní àjọṣepọ̀. Ìdí nìyẹn tí ọ̀tá ìbọn fi wọlé sí lára.
Ah, Becky ò parọ́. Toró sọ rú mi lójú pé báwo nìbọn ṣe máa ń rán Làjà. Bọ̀bọ́ yìí ti fi gbogbo òṣì tó máa ṣe, ó ti fi kó bá wa náà. Làjà ti fi tiẹ̀ kó bá wa. Oh God!
Ṣẹ́rí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn, ẹ̀rí sọ. Bọ̀bọ́ yẹn ti mú networks everybody lẹ̀. Ẹ dẹ̀ rántí pé màjàmásálà máa kíkanjú lógun. Advice mi nílé, ẹ ká quit kúrò bí ẹ ká fi mí lẹ̀.
Èmi Kúnlé Alátọ̀tọ̀, àgékù ejò, Ọlọ́run ò ní jẹ́. Ó dà ìyá àtúwá. Sábà wọn ta nìyẹn. Àwọn ọlọ́pàá, àwọn fún ara wọn, mélòó lè ra àwọn náà? Tọ́lẹ̀ máa rìn wá. Ó dàbí pé o ti ń jí òru Roscoe. Ó fẹ́ ní liver mọ́. Ìwọ jẹ́ kó máa fún àwọn girls ní liver. Ló ti jẹ́ kó tó máa bẹ̀rù. Ó dàbí o ti ń jí òru. Ó fẹ́ ní liver mọ́.
Àgékù ejò, sórí ibi tọ́rọ̀ dé yìí, mọ̀jàmọ̀sá tó sọ yẹn gangan òun ló lè pay o. Bẹ́tà ká rọra lọ sá pamọ́, káwa gan forí wa pamọ́, ó ti mú yàn kan balẹ̀ náà. Ṣé mi wà yóò jẹ́ kite ni?
Jẹ́ quantity náà, kí nìyẹn? Kí ló take easy? Kí ló ń bà yín lẹ́rù náà? Kí ló ń bà yín lẹ́rù? Kẹ́mi, àfarapamọ́.
Yeah.
Roscoe.
Best thing.
Ẹ Becky, ń gbọ́.
A ní láti kúrò níbí. Ṣùgbọ́n bọ̀bọ̀ yẹn, a ní láti treat fuck up ẹ̀ kí a kọ́ lọ́gbọ́n.
Sergeant Jare, ṣe ti wá rí sí wípé àkọ́dá oró kan ni kò dàbí àdàgbẹ̀yìn. Oró tẹ dán níjọ́ kìíní àná. Ẹ̀sùn ẹlẹ́mí náà ń gbà yìí o. Ẹ dá mi lóró. Ẹ pa bàbá mi. Ẹ pa ìyá mi. Tún pa àwọn àbúrò mi. Ẹni tó rí ẹbí tó ti ń yọ̀, ẹ sọ mí dẹni tó rí ẹbí tó ń sunkún. Lórí ẹ̀ṣẹ̀ wo? Sergeant Jare.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ jọ.
Ẹ jọ iṣẹ́ ìṣòro.
Gbẹ́nu lọ, èṣù náà lè máa parọ́ mọ́.
Bí èèyàn bá bèṣù níṣẹ́, tó bá dórí tèṣù, á tún bèṣù wò ni. Kéṣù yẹn wá ṣe kí ni? Kó má padà wá ṣe. Èṣù yín ọjọ́ kìíní àná ló padà ṣe yín yìí o. Èmi Kúnlé Alátọ̀tọ̀, àgékù ejò. Ẹ̀san Inspector Kọ̀yà bàbá mi tí ó lè dúró kọ̀yà, òun ni mo kọ̀yà yìí. Ẹ wá máa gbọ́, ẹ tó bá ti kú, tó bá kú, tó bá pàdé ara yín, ẹ jíṣẹ́ fún un.
Ẹ sọ mi. Má gbalẹ̀ ẹyọ kankan. Kò sẹ́ni tó máa lọ scot free nínú yín. Fẹ́lẹ́ dà bá mi ṣẹlẹ̀ rí. Ẹni lọ scot free.
Àfẹ̀mí àfẹ̀mí làkèrè ń ké lálẹ́ odò. Àdánmọ̀ ẹ̀rẹ̀ lọ́rọ̀ kò mọ̀ pé dìíndẹ́ nìkan. Dàdá ò lè jà ó lábúrò tó gbójúlé. Bẹ́ẹ̀ni yá dá mi lógun máa yà fọ́ lẹ́yìn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò.
Hello.
Hello.
Yeah. Can you please drop me at the second roundabout?
Oh, no problem. No problem. You can open. Yeah.
Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn tó fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn tó fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn.
Ah, Mr. Man ò jẹ́ kó lọ́nà. Kí ló ṣe wọ́n náà?
So, arrest him.
Move it, man. Move it. Get up. Ìròyìn pọ̀.
Move.
Ẹ kú dédé wòyí o, ẹ̀yin aráalé. Orúkọ mi ni Aishat Àjàkáyé. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ti ṣetán láti gbógun ti àwọn ìwà àbàjẹ́ tí ó ń ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ti gba ife ẹ̀yẹ lẹ́yìn ọdún 9. Ọwọ́ ìṣìnkú àwọn ọlọ́pàá ti tẹ adigunjalè tí ó ń da ìlú rú tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Àgékù Ejò Kúnlé Alátọ̀tọ̀, tí wọ́n sì ti pa àwọn tó kù rẹ̀ tí wọ́n jọ ń dàlú rú. Ní báyìí, ẹ gbọ́
Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn tó fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn.
Làgbàlagbà làlàṣí. Ẹni kan mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san. Ohun tó bá gbìn ló
Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn
Ajá tó bá wọlé tẹ̀kùn
dandan ni. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn àgékù ejò ó ń ṣòro bí àgbọn.
Ó ṣòro bí àgbọn. Rántí àti sùn rẹ̀, ọ̀rẹ́ mi kó tó ṣe bí. Torí owó máa ṣe panilẹ́kún.
Orí ogún àtọ́lá máa ṣe tẹ̀jẹ̀